Ìlú Àjáwẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní rí ohun ọ̀tun láti ọwọ́ òǹdíje du ipò ọmọlẹ́gbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Benin, tó sì jẹ́ obìnrin àkọ́kọ́ tí ó léwájú téńté fún ẹgbẹ́ ẹlẹ́ṣin, arábìnrin Madam Fagbohun Albertine, ọmọ bíbí Àsìkìdánà tí gbogbo èèyàn mọ̀ sí Yanike, ló ṣe àgbékalẹ̀ ètò yìí pé lẹ́yìn tí àwọn tí wọ́n jẹ́ télọ̀ ti láǹfààní láti jẹ́ mùdùnmúdùn ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí ó jẹ́ aláìdíyelé, àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ aṣerunlọ́ṣọ̀ọ́ pẹ̀lú gbọ́dọ̀ gbìyànjú kí wọ́n mọ̀ nípa àwọn irun tí àwọn ènìyàn ń ṣe ní àárín gbogbo ìlú Kútọ́nù àti gbogbo orílẹ̀-èdè Benin pẹ̀lú àwọn ìlú òkèrè. Pẹ̀lú àtìlẹ́yìn àpapọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ọwọ́ níjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀ àti ilé iṣẹ́ tí mójútó ohun tó jọmọ́ ti aṣerunlọ́ṣọ̀ọ́ tí a pè ní UBA, èyí tí àdàpè rẹ̀ ń jẹ́ Institut de Beauté Africaine, ló ṣe àgbékalẹ̀ ètò náà lábẹ́ àkóso Madam Fagbohun Albertine àti ìkólọ́wọ́ bàbá wa Sẹ́fù Fagbohun ni wọ́n fi ṣe àgbékalẹ̀ ètò yìí fún gbogbo àwọn tí wọ́n jẹ́ obìnrin aṣerunlọ́ṣọ̀ọ́. Ṣíbá ní ọgbà iléeṣẹ́ rédíò Àjáwẹ̀rẹ̀ ó kún, alága ẹgbẹ́ òṣìṣẹ́ wọn níjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀ bá wa sọ̀rọ̀, arákùnrin Eli Hunponu, gbólóhùn tó sọ̀rọ̀ yìí fún àwọn tí wọ́n jẹ́ akópa ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n gbé kalẹ̀ náà.
Fún akitiyan wọn lórí àwọn òṣìṣẹ́ ọwọ́, nítorí lábẹ́ wọn la wà, wọ́n sì ń fún wọn ní àṣẹ ní gbogbo ìgbà láti ṣe nǹkan tí ó yẹ nípa ti òṣìṣẹ́ ọwọ́. Èyí ló jẹ́ ìdùnnú wa pàtàkì lójoojúmọ́, torí abẹ́ wọn la wà, wọn kókó oríire.
Ọ̀kan pàtàkì nínú àwọn òṣìṣẹ́ ọwọ́, arákùnrin Musa Isiaku, tí wọ́n ṣe sédédé àwọn náà pẹ̀lú kó ṣàìsọ nípa ìmọrírì iṣẹ́ takuntakun èyí tí aya olóyè Sẹ́fù Fagbohun tí wọ́n ń ṣe, tí àwọn ọmọ ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwẹ̀rẹ̀ sí ń jàǹfààní ètò náà tí ó ń wáyé látìgbà tó ti pẹ́. Nínú ọ̀rọ̀ tiwọn, Honorable Laurent Amosu wá gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé gbólóhùn tí wọ́n sọ di mímọ̀, òun náà tún nìyí.
Ǹjẹ́ ẹ mọ̀ kẹ́lí ẹ̀yin gangan gan lólíṣẹ́? Parce que ẹ máa ń múná ìwà dùn, kò ní ẹsẹ̀ pa fún múná ìwà dùn. Ìyàwó mi bá wà ní ká dirun ọ́ dáa ní àríkálí ojú yẹ máa fi wò ó á dáa ju fún irun ẹ̀ kó mọ̀ tse wò lọ. Lẹ̀ bá dirun yé kọ̀ dáa sérí fu ṣé mọ̀ kẹ́lí kọ̀ ní fẹ́ wò bẹ̀, àmọ́ lẹ̀ bá fuyọ̀ dáa sérí ẹ̀ mọ̀ mọ̀ wò bẹ̀ ká máa tọ́ wò ni. Lọ́bọ̀lì papa, ṣé mo lè rí 20 000 kàlí bẹ́ẹ̀, mo lè rí ọjọ́ kó pé 50 000 mo fún ẹ látòrí irun yóò di. Látòrí irun yóò di. Donc ẹ gbọ́dọ̀ mọ̀ kẹ́lí ẹ̀yin ihun yẹn ń ṣe sínú fún ayé olíkálukú ihun dáadáa ẹ múná ẹ wá dùn pé yẹn ọmọ ń pòwe kẹ́lí à ló bọ́ wo náà mi ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń kọjá náà mi ni sábẹ̀dí ké ẹ ṣì yẹn ké máa ń ṣe fóníà máa múná ẹ wá dùn ni. Ọ̀rọ̀ mi ti yé gbà bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ mi ti yé gbà bẹ́ẹ̀ o. Mo kó débẹ̀ ká fún sọ fún yín ni o. Ẹ̀yin náà ti mọ̀ kẹ́lí ihun yà fẹ́ ṣe yé kẹ́lí mọ̀ ṣe títí lọ títí títí lọ.
Àwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní eégún lání kẹ́yìn ìgbàlẹ̀. Màmá wa òǹdíje du ipò fún ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́kùn ìdìbò 21 nínú ọdún 2026, ẹgbẹ́láyè tí wọ́n ṣe níparí ohun gbogbo ohun tó mú wọn gbé ìdánilẹ́kọ̀ọ́ ìkalẹ̀, èyí tí wọ́n sì ṣe ìlérí pé gbogbo ohun táwọn aṣọ́runlọ́ṣọ̀ náà yóò lò níbẹ̀ ni yóò jẹ́ ọ̀fẹ́ láìsan kọ́bọ̀.
Mo wọ́ kí bàbá ìwà egile hàn ọgbà gbogbo wa, ọkùnrin ṣe aláì má darúkọ ẹ̀wọ̀n òun náà ni bàbá ìwà président Sefu Fagbohun. Bí gbogbo ìgbésẹ̀ ń bá fẹ́ gbé, àwọn ní jẹ́ fún kó wá sí ìmúṣẹ, torí ìgbé mọ̀lí ìpele náà a ṣe fún kó àfẹ́sì wọn, wọ́n fọwọ́ sí fọ̀lí ṣe fún wọn lẹ́jọ́ ẹni fún wáyé. Mo dúpẹ́ lọ fún wọn lọ́pọ̀lọpọ̀. Mo mọ ohun yé à ń pè ní formation, torí àwọn àgbà ikọ̀ àfẹ́sì wọn kàn wọ́n lìbí ọmọ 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 iṣẹ́ wọn, wọ́n wọ̀ ọ̀nà ìjókòó yìí. Omi irun wọn léyìí TikTok bí n bá fún hàn kó àfẹ́sì mọ́ ń ju fọ̀lí irun yé ó wù mí dì, torí pa ẹ̀wò mi yìí ìbílẹ̀ ni àbí wífì. Mo mọ ọdún yìí tí ń dì ìmọ̀ náà ló kù káàtó mo fi dúró lé ẹ̀yẹ mi wọ́n fọ̀lí yẹn ni ọkọ máa dì mí. N bá fún hàn wọ́n, wọ́n máa kọ́lé àwọn dì o, àmọ́ kò lè jọ pé irú ihun yé ìwọ̀n òye ó kù káàtó ní mo ti ní lókè fọ̀lí bí Ọlọ́run bá ọkọ lè fún un sọ́mọ́ ìlú mi yẹ mọ́ sí population àti bí ibẹ̀ yẹn ni mo fẹ́ fún ògo náà kọ́ ṣe ìtàn ká má wọ̀ lójú kan náà mọ́. Bí wọ́n bá ń ṣe nǹkan lí iwájú lókèrè lóhùn líkútọ́nu, ó di dandan kọ̀mínà Àjáwẹ̀rẹ̀ ìyẹn mọ̀ ṣe. Ìgbà bẹ́ẹ̀ àbá jáde wọ́n mọ owó fọ̀lì à Ṣé ìwé ẹ̀ ní ọ̀sẹ̀ ló ti kó, ìwé ẹ̀ ló líye ti kó, ìpínlẹ̀ ló líye ti kó náà arrondissement Àjáwọ̀ ẹ̀ ló ti jáde. Irú ìfẹ́ ìfàyọ irú ihun àpẹẹrẹ yé ń fẹ́ nẹ̀ ká dá láwùjọ. Ọlọ́run sì ràn wá lọ́wọ́. Ẹ bá ń fojú sí formation náà dáadáa lẹ́yìn ẹ̀wọ̀n yìí, ẹgbẹ́sẹ̀ yín yọ fún rí, torí mo fẹ́ mo pressé formation náà ní fọ̀lí kó wáyé lábẹ́ ọdún yìí kẹ́ lè fún ṣiṣẹ́ ọdún fún ìlú wọn kò mọ rí ìyàtọ̀ fọ̀lí á ìyàtọ̀ ihun irun yóò dáa ó ti dé ni wọ́n ń dì lílùú o. Bó bá jẹ́ wọn bá bẹ̀ fọ̀lí coiffeuse sódì ní wọn bá dákọ̀ fọ̀lí coiffeuse lágbájá, n kò fẹ́ dárúkọ yìí torí mo mọ púpọ̀ ọ̀nà yìí, ọ̀pọ̀ client wọn wọn á fẹ́ máa lọ ibẹ̀ fọlọ́wọn náà dì wọ́n náà la máa ṣẹlẹ̀. Ẹ wo dídí ẹ̀yìn ẹ̀ wá bí lílọ síwájú ọ̀fun máa bá tẹ̀lé ẹ̀yìn. Ọlọ́run fún ìmọ̀ náà sókè fún yín o.
President Union, arákùnrin Zulkiful Aminu, nínú ọ̀rọ̀ tirẹ̀ ló fi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Alhaja Ulfat aya Fagbohun pẹ̀lú bàbá wa President Sefu Fagbohun fún àwọn nǹkan tí wọ́n ṣe fún ìdẹ̀kùn ará ìlú. Ẹ̀tọ́ ni kò yí wa wípé ìdánilẹ́kọ̀ọ́ yìí ó gbà wọ́n fún odidi ọjọ́ 5 gbáko kóhun gbogbo tó padà wá sí ìparí tí wọ́n sì gba ìwé ẹ̀rí wọn. Kásùmù Ìṣọ̀lá tó ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV, Abudu Ọláníjà ló gba àwòrán pẹ̀lú ohùn náà sílẹ̀.